Aláròye máa wí o.
Oyèbámijí la máa ṣàtìlẹ́yìn fún nípínlẹ̀ Ọ̀sùn, ẹgbẹ́ òde. Àwọn ẹgbẹ́ ọdẹ ìyẹn Nigerian Forest Security Services nípínlẹ̀ Ọ̀sùn ti sọ wípé gbogbo ìgbìyànjú àwọn láti bá ìṣèjọba Gómìnà Adémọlá Adeleke ṣiṣẹ́ ló já sí pàbó láti bíi ọdún 4 sẹ́yìn. Ìdí sì nìyẹn táwọn fi ṣèlérí pé ẹni tí ẹgbẹ́ APC fà kalẹ̀ báyìí làwọn yóò gbárùkù tì. Olórí wọn, Alhaji Hamid Nureni, ṣàlàyé fún Aláròye pé ẹ̀mí àti ara làwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tí wọ́n tó 8,000 fi ń ṣiṣẹ́ láti lè rí wípé ètò ààbò dúró re káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Tíjọba kò bá wá ka àwọn sí, ó di dandan kí àwọn pọ̀ sókè rajà. Níbi ètò kan tí wọ́n ti ṣèlérí àtìlẹ́yìn wọn fún sáà kejì Ààrẹ Bọ́lá Tinubu ní Nàìjíríà àti ìyànsípò Alhaji Bọ́lá Oyèbámijí gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù yìí ní gbogbo wọn ti fẹnu kò pé Oyèbámijí làwọn yóò ṣiṣẹ́ fún. Alhaji Nureni ṣàlàyé pé àìmọye ìgbà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n ní ìbọn àti gbogbo irinṣẹ́ tí wọ́n lè lò máa ń sá sẹ́yìn tọ́rọ̀ bá di wípé ká wọnú igbó tó àwọn agbébọn tàbí àwọn ajínigbé, tó sì jẹ́ wípé àwọn ọdẹ ló máa ń ṣàyà gbangba lọ síbẹ̀. Ó ní ìyà irinṣẹ́ ń jẹ àwọn, bẹ́ẹ̀ ni kò sí kóríyá kankan látọ̀dọ̀ ìjọba pẹ̀lú bí àwọn ṣe ń forí lakú lójoojúmọ́. Nureni fi àsìkò náà rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Tinubu láti buwọ́lu àbádòfin eléyìí tí yóò sọ NFSS di ọ̀kan gbòógì lára àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè yìí. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alákòóso àkànṣe iṣẹ́ fún àjọ tó ń rí sí iléègbé ìjọba àpapọ̀, Ẹnjiníà Rẹ̀mí Ọmọwáyé, ẹni tó gbẹnusọ fún Alhaji Bọ́lá Oyèbámijí níbẹ̀, gbóṣùbà fún àwọn ọdẹ ọ̀hún fún ìgbésẹ̀ akin tí wọ́n gbé. Ó rán wọn létí pé ìwà jàǹdùkú, ìgbébọn, ìjínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò mọ ẹgbẹ́ òṣèlú kankan, ṣe ni tolórí tẹlẹ́mù gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti ṣètò ààbò tó péye fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọwáyé ṣàlàyé pé ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun kò rí báyìí kó tóó di wípé Gómìnà Adeleke gbàjọba. Àìṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọdẹ ló fa wàhálà táwọn ará ìlú ń kojú lọ́wọ́ yìí. Ó wáá ṣèlérí fún gbogbo wọn nǹkan tí wọ́n nílò fún iṣẹ́ wọn ní Oyèbámijí yóò pèsè ní kété tó bá ti láǹfààní láti di gómìnà lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.